A kì í wojú ẹkùn kádẹ́kùn jòló kòtò.
Àtótó rere. Àtótó rere o. Kékulé kó gbọ́ kó sọ fún toko. Èrè aládìídùn la gbé wá odò lókòtò.
Ẹhẹ́, Emeka, ṣé gbogbo nǹkan tí baálẹ̀ sọ ló gbọ́? Ìgbàkigbà tí máa ti nílò oúnjẹ àbí ohunkóhun tọmọ yìí nílò tí màá fi tọ́jú ẹ̀, màá rán àwọn ọmọ mi wá sí ṣọ́ọ̀pù ẹ̀, bá mi fún wọn ní gbogbo nǹkan tí bá béèrè. Ẹ̀hẹ́, lọ́wọ́lọ́wọ́ báyìí, bá mi mú ìgò omi méjì àti agolo mílìkì méjì. Kàtẹ́ bẹ̀rẹ̀ kò tí ì lè mu tíì.
Tíì kwanu. Won't you Tinye tíì n'ime ya?
Ọmọ Yíbò ìkókó ni kò tí ì lè mu tíì.
Ṣúgà kwanu.
Ah, ah, nílò ṣúgà ò ṣe ẹ gbogbo wàhálà tá tiẹ̀ ń fà ní ọ̀dọ̀ baálẹ̀ kò jẹ́ rántí kí lorúkọ ọmọ Fáúsá, ọmọ rẹ̀ mi lẹ́kún, kí lorúkọ kókó.
Ìyá Bísí àbò ń bá mi wí. Kò ní jẹ́ bá mi wí.
Ìwọ ni mò ń bá wí.
Ìwọ tó gba mílíìkì, tó gba omi, ó tún máa mu omi.
On credit.
Ó ṣe kúkú fún lórúkọ tuntun. Ṣebí o fẹ́ gbọ́ ọmọ ọmọ mi ni? O fẹ́ jogún ọmọ ọmọ mi?
Èmi.
O fẹ́ èmi tí gbogbo èèyàn ti ń pè ní grandma grandma, o fẹ́ gbapò grandma mi lọ́wọ́ mi. Ah.
Ìjọ wo ló máa yé wàhálà ṣe?
Ìkókó máa nígbẹ̀yìn kó gbomi nínú ilé yìí.
Ìjọ wo ló máa yé wàhálà ṣe, Fáwúsá?
Ìkókó ní gbomi kó gbẹ̀yìn inú ìlú yìí o. Ṣé bẹ́ẹ̀ ti lọ pàpà ẹ ti lọ gbàgbọ́ àpòpọ̀ pẹ̀lú baálẹ̀ àbí?
Ìwọ àti ta ni?
Ẹ wá gbọ́ ọmọ ọmọ mi. Ókè jẹ́ wá wo bó ṣe máa rójú ráyè láti tọ́jú
Máa rojú ráyè tọ́jú ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe. Kò sí nǹkan tó fẹ́ ṣe.
Fausa, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Fausa tí ga-eṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mee ya nwayọ.
Àbí Ṣàngó fẹ́ kọlu ẹ?
Ee, akpọkwana Ṣàngó.
O fẹ́ ṣọ́kúrò ń lu yìí.
Akpọkwana Ṣàngó.
Má dá sí o, wọ́n wá bí ẹrẹ.
Chineke.
Màá dé ṣọ́ọ̀bù rẹ. Màá fẹ́ gba mílíìkì.
Mbanụ.
Màá fẹ́ gba tíì. Wàá wá ní orí ẹ yí o, ò ní gbé fún mi.
Ṣọ́ra yẹ lóde.
Fausa.
Ṣọ́ra yẹ lóde. Emeka, ní sùúrù, mo ti mọ̀ pé nǹkan tó ń dùn ẹ́ nìyẹn. Mílíìkì àti gbogbo owó tó máa fi tọ́jú ọmọ eléyìí tó máa kó sápò ló ń dùn ẹ́. Irọ́ ni, baálé rẹ̀ ti gbàgbára lọ́wọ́ ẹ̀. Màá tọ́jú ọmọ yìí, Ọlọ́run á fún mi ṣe, màá sì wò ó, á sì
Ìyá Bísí, ṣé pé ìgbẹ́ tiẹ̀ mọ̀?
Ṣé bí gbogbo mílíìkì tó fẹ́ gbà náà ló ṣe ń gbọ́mọ lọ?
dàgbà.
Ọ dị mma nụ.
Pẹ̀lú mílíìkì.
Ó ṣe jẹ́ kọ́mọ ẹ̀ rìn lọ kó lọ gboyún kó rọ́mọ tọ́jú.
Nǹkan tó wà lọ́kàn ẹ̀ ló ń sọ.
Ṣé bí ọmọ ọlọ́mọ ló fẹ́ jogún?
Èmi.
Máa wo bó ṣe máa rọ́jú
Fausa.
Nǹkan tí baálẹ̀ sọ láṣẹ.
Ìyá Bísí, let us make it peace.
Sí nǹkan tó lè ṣe sí.
Eh?
Okay o.
Make we make am peace. The thing is that Baale have open account
Jamiu.
Ó ṣe jàre.
in my shop. Baale have open credit book in my shop.
Oh.
Gbogbo nǹkan tí Baale ti sọ, I know all of them.
Bẹ́ẹ̀ la ṣe ṣe.
Ị ga-edetu ya otu ị na-ewere. I were milk, I write it down.
Òde ọmọ Yíbò.
I were tea, I write it.
Wà ọkọ̀ lẹ̀.
I were sugar.
Wọ́n lówó.
Fausat, if you come, I will not give you in the name of Baale.
Yóò dà fún ẹ, ọmọ Yíbò.
But I will open your own credit book for you in your account.
Ara ló ṣe máa sọ.
Ọmọ Ìgbò yóò dà fún ọ.
Ṣó nífẹ̀ẹ́ ṣọ́ọ̀bù rẹ, Emeka?
Wo, orí ẹ máa kọ̀kì.
Ṣó sì nífẹ̀ẹ́ ṣọ́ọ̀bù rẹ?
Chineke, ka ihe mere?
Arárọ̀ o, arárọ̀ o, ògúlùtú bọ́ọ̀lù omi. Ṣé mi ò sọ fún ẹ? Mo sọ fún ẹ títí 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 tí mo ní ò lè tọ́jú ọmọ ẹ, owó tó fẹ́ gbà ó ló ranjú mọ́ ló fẹ́ mẹ́ tó tó
Yóò dà fún ọ, Jamiu.
Sójú ẹ ti wá já báyìí, sójú ẹ ti já. Mo mọ̀ wípé máa lè gbélé tèmi dàgbà.
Ọ̀rọ̀ èmi àti ẹ ilé ló wà.
Ọmọ àlè ní.
Ọmọ ọmọ tèmi ló pè lọ́mọ àlè.
Ṣé ìwà sọ ọmọ àlè ní?
Wàá tún sọ tá a bá délé.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ fún ẹ.
Wo èmi àti ẹnìjọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò.
Àbí o, torí ó jẹ wàá sú mi, bọ̀rọ̀ mi ṣe wá ń dẹ lẹ́rù báyìí Màmá tọ́yà, màmá bọ́yà, màmá bọ́mọ, màá tún máa bọ́ kókó.
Nǹkan tẹ́mi fẹ́ sọ fún ẹ,
Irọ́, irọ́,
Baálẹ̀ tiẹ̀ baálẹ̀ tiẹ̀ ti ṣètò yín baálẹ̀ tiẹ̀ ti ṣètò yẹn, baálẹ̀ ti ṣètò yẹn.
My own concern is to sell my market.
Tèmi ṣáà ní pé-
Fáúsá, nǹkan tèmi á sọ fún ẹ ni pé ọmọ yìí ló ṣe pàtàkì jù. Gbogbo mílíkì tó ranjú mọ́, irọ́ ni. Èmi á wo ọmọ yìí, máa tọ́jú ẹ̀, àtàṣọ àti gbogbo nǹkan tó nílò, á sì wò, á sì dàgbà, á sì ṣoríire.
Ìyá Bísí, Olódùmarè á máa ràn yín lọ́wọ́.
Àmín o.
Ọgbọ́n àtòjẹ nílò láti fi tọ́jú ọmọ yẹn, Ọlọ́run á fún yín.
Ráyè ò tó bẹ́ẹ̀, 13 ẹ kò sí nǹkan tó máa ṣe. Nǹkan tí baálẹ̀ sọ òun la fẹ́ gé.
Àbí tèmi ni o.
Ọ̀.
Ẹ wo ewu ní gbogbo eléyìí báyìí.
Kí ló máa ń ṣe ọ gan sẹ? Tèmi ló fẹ́ fi abẹ́rẹ́ gún bíi màlúù. Irú nọ́ọ̀sì wo tiẹ̀ yan?
Ṣé èyí tó ṣe pé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run lẹ́wà gbà tó gbé yín wá?
Ìwọ ló máa wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Èmi Làmídì ló ń sọ̀rọ̀ burúkú sí
Ẹ wo, ẹ ṣáà dá mi lóhùn, mo ní àwọn tí mo fẹ́ dá lóhùn, wọ́n kọ̀ rẹpẹtẹ, ẹ dá mi lóhùn.
Etí tèmi ló ń bá sọ̀rọ̀ bí ẹgbẹ́.
Èmi Lámídì, ó máa bàjẹ́ o.
Mi ò ráyè rádaràda tẹ̀ bá kí ẹ dá mi lóye. Èwo ni kágbàlagbà wa máa ṣe bí àròbó bí eléyìí?
Ẹ ó tọ̀, ó yá, ó ní.
Ẹ mọ wọ yín.
Ẹ fọwọ́ mi lẹ̀ jẹ́ ẹ wo bó ṣe ń fà mí lọ́wọ́ bí ẹni pé ó fẹ́ já mi lápá.
Ẹ mọ wọ yín wá, máa pè wọ́n tó máa wá dì í lọ́wọ́ mú o, máa pè wọ́n wá o.
Irú ìwà ìburúkú wo ló tẹ̀ wà lọ́wọ́ ẹ̀ báyìí? Kí ló tẹ̀ mọ́ ṣe dandan ni?
Dandan ni o, ẹ dá mi lóhùn, ẹ mọ́wọ́ yín wá kí n gún yín ní abẹ́rẹ́.
Ẹ ṣe sùúrù, ṣé kò sáà ní dùn mí?
Kò lè dùn yín, kò lè dùn, ọwọ́ mi ò ń dùn yàn. Ẹ gbọ́, ọwọ́ mi ò ń dùn yàn, kára yín lè fi yá mi.
Ẹ ò ṣe gan, ó yá.
Ẹ mú wọ yín wá, ò jẹ́ mú wọ yín wá.
Wọ́n yóò jẹ́ rọra jàre, tó fẹ́ fà mí lápá já ni.
Ewu ló ṣe yín báyìí sí, ẹ mọ́ wọ yín wá, kò lè dùn.
Wo yeyeyeye, yóò dùn mí, mi ò ṣe mọ́, yóò fi
Tí ìgùn yẹn ti ń
yeyeyeye, àdọ́sì.
Ẹ mú wọ yín wá jàre.
Tó fẹ́ já lápá ni. Wo mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ mọ́, mi ò fẹ́.
Kí ló ṣẹlẹ̀ mí báyìí?
Mọ́mọ́ dáná sí i lò.
Báwo lára yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Ah, ara yín ló ń gbóná, kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀?
Àmírà, ìwọ ni wàá bá mi fún máa yìí ní drip.
Kò sí nǹkan tó ṣe wọ́n kó tó kúrò lé o.
Ṣé ni wọ́n kàn ṣe bí ìkókó látàárọ̀ ni?
Ọlọ́mọ máa jẹ́ adarán o.
Ẹ̀yin náà ẹ̀dẹ̀ gbọ́wọ́lẹ̀ kan fún yín lábẹ́rẹ́.
Folúkẹ́, ẹ ò mọ̀ yẹn kí àbí?
Ah, ẹ wo, ẹ má bínú. Ẹ káàsán ọkọ mi, olówó orí mi. Ẹ báwo lára yín?
Mo wà ókè, mo wà ókè.
Wọ́n pèèyàn ní pé pàjáwìrì ọ̀rọ̀ kíkí ló tún bá yín báyìí.
Irọ́ ni o, ara wọn ò tí ì yá o.
Kí ni?
Báwo wà lára yín báyìí?
Ẹ wo, ara mi ti yá.
Ara wọn ló ṣe.
Irọ́ ni, irọ́ ni, ara wọn ò tí ì yá. BP wọn gan ó high gan, dókítà dẹ̀ ni wọ́n máa gba bíi drip bíi mẹ́ta àbí méjì sí mẹ́ta kára wọn tó lè yá dáadáa.
Ìwọ àti ta ló fẹ́ gba drip mẹ́ta?
Ṣebí kára yín lè yá ni, ẹ máa ṣe sùúrù.
Gbẹgbẹgbẹnu ẹ tó ń jáde, Folúkẹ́, ta ló gbẹnu ẹ sọ̀rọ̀? Ṣé mo ń bá wí ni?
Ẹ má bínú.
Wo wo ó wo, má fọwọ́ ẹ̀ kàn mí o, ò gbọ́dọ̀ fọwọ́ kàn mí o, má tiẹ̀ fọwọ́ kàn mí rárá rárá ni.
Ah, kí ló ṣẹlẹ̀? Táwa ni kò fọwọ́ kàn yín. Ẹ nọ́ọ̀sì ẹ gbà kó
Amira, Amira ni wọ́n bá fọwọ́ kàn mí, fi mí lẹ̀ jàre, kí ni ọmọ tiẹ̀ ṣe ọgàn sẹ̀?
Lára ẹ̀ ò yá ń jẹ bẹ́ẹ̀ ilẹ̀ gbádùn.
Ọkọ mi, ọkọ mi, Ẹ jẹ́ kí wọ́n ṣe nǹkan tí wọ́n bá fẹ́ ṣe.
Kí ló dé?
Ṣé bí kára yín lè yá ni?
Níbo? Ṣé wọ́n ò ríru abẹ́rẹ́ tí wọ́n fẹ́ fi gún mi ni àti wọ́n ló mo máa gbomi mẹ́ta, omi mẹ́ta lọ́nà.
Ìgbà mélòó mi mẹ́ta láìṣọmọdé torí Ọlọ́run, ẹ̀ dẹ̀ ṣe sùúrù.
Jọ Àmírà, bá ń palẹ̀kùn dé kó má fi ariwo wọn disturb àwọn tó wà nínú.
Àbí kéèyàn kí nǹkan máa ṣèyàn, kéèyàn tún máa pariwo tó báyìí torí Ọlọ́run, ẹ máa ṣe sùúrù o. Ẹ̀yin náà ẹ fún wọn lọ́wọ́ yín torí Ọlọ́run, ẹ fún wọn lọ́wọ́ yín.
Ó yẹ ẹ fún mi lọ́wọ́ yín.
Yéé yéé yé yé mẹ́jọ la yín ò tó bẹ́ẹ̀, mẹ́jọ la yín ò tó bẹ́ẹ̀, ta lẹ fẹ́ pìnì mọ́ bẹ́ẹ̀dì tó o mú nǹkan?
Ẹ̀yin náà nígbà tán fẹ́ fún yín dírípù tẹ wá ń ké bí ọmọ kékeré báyìí.
Ṣé nǹkan mú ọ ní Àmírà?
Wá pì ní ọkọ rẹ mọ́ bẹ́ẹ̀dì.
Ọkùnrin tó ń ṣe bí
Yéé yéé mo kú, mo kú, mo kú, mo kú, yé mo kú.
Ẹ fẹ́ wá gbà nítorí Ọlọ́run.
Fún ìbéèrè nípa ìfètòsọ́mọ bíbí, ẹ pè Honey and Banana Connect lórí aago wa 55059. Ọ̀fẹ́ ni o, a ó máa dá yín lóhùn ní kíákíá, a ò sì ní dá yín lẹ́bi.
Oh baby, ṣó ṣáà ń like oúnjẹ ṣá?
Ah, Bùkì bùkì, oúnjẹ yìí dùn gan.
Kí ló ṣe? Kí ló ṣe?
Pọ̀mọ́ yẹn láta.
Ṣé lè ló ti jẹ oúnjẹ?
Ah, pọ̀mọ́ yẹn láta gan.
Ṣé àmọ̀ pé mo
Ah, mọ́mí mọ́mí.
Ìgbà wo ló wá wọlé tí mi ò mọ̀ tó tiẹ̀ lè kí mi?
Ah, ẹ kú lé mà. Ẹ kú lé mà.
Ah, pẹ̀lẹ́.
Yes ma.
Báwo ni o?
Mo wà mà.
Mọ́mí ẹ̀ ń kọ́ o?
I'm fine, ma.
Ṣé kò sí wàhálà mọ́ o?
No, kò sí wàhálà ma.
Ó dá ẹ lójú?
Mọ́mí, kò
Yes ma, yes ma.
Ṣó àṣọ mi pé kò sí wàhálà mọ́?
sí wàhálà
Mọ́mí, gbogbo yẹn ti kọjá.
Tó màmí ò ní pa ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi yé mi.
Mọ́mí, gbogbo yẹn ti kọjá, ẹ má worry, ẹ fọkànbalẹ̀.
Ó ti kọjá.
Ẹ fọkànbalẹ̀.
Tó bá ti ní ìfọkànbalẹ̀.
Yes ma. Ẹ má worry.
Ṣó ń gbádùn oúnjẹ yẹn?
Ah, mọ́mí, ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́.
Ṣó dùn dáadáa? Kí ló ṣe o?
Ata dídì yẹn ó wọ ló sápá mi lórí.
Ṣé bó ṣe máa máa sápá ẹ lórí nìyẹn?
Mọ́mí, ẹ má worry.
Ṣé bó ṣe máa máa jẹ́ lọ nìyẹn?
Oúnjẹ yẹn bá oúnjẹ yẹn bá gan. Ẹ má worry ma.
Arámidé, ṣé ò gbọ́ nǹkan tí mọ́mí sọ?
Má yẹnu padà mọ́ o.
Ó ní Búkì ló ṣe.
Ẹ òré tèmi, mo mọ̀ pé ìwọ ló ṣe é, kí ló ń pé pariwo pé.
Èwo lòrèǹté?
Òrèǹté mi ló jẹ́.
Mọ́mí, ó ń kọrin fún mi ni.
Ó dìgbà tó bá wá sanwó orí ẹ̀ kó tó lè kọrin fún.
Ìyẹn ń bọ̀, ìyẹn ń bọ̀.
Ah, kó dé kíákíá ni o, kó dé kíákíá, I can't wait.
Oúnjẹ yìí
Ó máa san. Ẹ ṣé máa.
One week ni Búkì fi ṣe oúnjẹ yìí ṣá.
No, èmi á fi one week ṣe oúnjẹ. Èmi á fi one week ṣe oúnjẹ.
Orí bó ṣe dùn ní.
Máa enjoy oúnjẹ lọ.
Ó mọ̀ pé mo good ní oúnjẹ ló rọ̀ mí lọ́rùn jù.
Bukky Bukky, sexy mama.
Dọ̀tún.
Aláyọ̀ tèmi nìkan ṣoṣo.
Ó ti yé mi. Dọ̀tún, kí ló ń ṣe ń bẹ̀ lálẹ́?
Ah, Bukky, báwo ni?
Mo wà ókè, àní kí ló ń ṣe bíbá ẹ̀?
Mo ra nǹkan wá, at least ó tẹ̀ kó tẹ̀ kọ́kọ́ welcome mi ná. Ẹ kò tẹ̀ kí mi.
Dọ̀tún.
Ah, mọ́mì.
Ojú ẹ̀ fọ́ lágbárí ẹ̀ tó máa ní òrí mi lórí ìdúró.
Ah, mọ́mì, ẹ kalẹ̀ mà.
Mo kéré.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló wá ṣe?
Mummy, ẹ má bínú ni.
Kí ló ń wá? Má bẹ̀ mí, kí ló wá ṣe?
Mummy, mo wá rí ẹ, mo ra nǹkan wá ni mo wá rí Mummy, fún ọmọ yín.
Fún ta ni? Fún ọmọ ẹ? Ọmọ ẹ wo? Ọmọ ẹ wo? Ọmọ ẹ wo? Kí ló dé?
Mummy, Tádé ni mo wá fi.
Ẹ̀hẹ́, o ṣe, o ṣe, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Máa fún, máa bẹ fún Tádé. Tádé ti sùn. Tó bá dọ̀la, máa fún.
Wá ṣó ya wèrè ṣàbí kí ló ń ṣe ẹ? Òun bá mi.
Dọ̀tún.
Ẹ, mummy.
Lójú mi, òun pẹ́ ọmọ mi, pé ọmọ mi ò ya wèrè.
Ẹ mummy.
Ah, ayé ẹ̀ máa fẹ́ bàjẹ́ o. Ọmọ tèmi tí èmi bí, tí mo fi inú mi gbé fún oṣù 9.
Mummy, ẹ má bínú.
Ó yá, jáde nínú ilé mi.
Ìwọ ló fa gbogbo.
Mo ní kó jáde, Dọ̀tún.
Kí ló fa gbélé? Búkì, ó yá, gbọ́ mi. Ibo ni Tádé wà? Jọ, mo wá.
Mo sọ fún ẹ pé Tádé ti sùn. Tó bá dọ̀la, màá fún ni tó bá fẹ́ fún. Kí ló dé tó fi dà mí láàmú? Wá máa lọ. Ah, ibi òṣà kìí ṣe lé ẹ.
Dọ̀tún, mo ní kó jáde nínú ilé mi.
Ó yà mí lẹ́nu, mummy, ẹ bá mi sọ
Mo ní kó jáde.
Ẹjọ́, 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 Tádé.
Tó máa lọ.
Jáde.
Máa lọ.
Arámidé, ṣe sùúrù sí ẹjọ́.
Ẹjọ́, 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 kò understand mo.
Arámidé, ṣe sùúrù. Ṣe sùúrù, màá ṣàlàyé fún ẹ, màá ṣàlàyé fún ẹ.
Ta làwọn? Báwo ló ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀? What's going on?
Olórí burúkú kan tó kàn rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri kan ní jàre.
Bukky.
Arámidé, ọmọ tó ṣẹlẹ̀ ẹ máa explain.
Please go straight to the point, please. Bukky.
Mo mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ń try láti Àbí ṣe bí ẹ
Ta ni Tádé? Ta làwọn?
Arámidé, Arámidé, ṣe sùúrù, màá ṣàlàyé fún ẹ.
mọ̀. Mummy. You have to be
Mommy, just please hit the nail on the head.
Tó bá ti rí ló yẹ kọ́kàn ẹ balẹ̀.
Who is he?
Arámidé.
Àní o ṣe sùúrù. Arámidé, ojú mi ni kò wò.
Ta làwọn?
Mo ní o ṣe sùúrù.
Ta ni Tádé? I'm asking questions. I need answers. Kí lè gbogbo eléyìí tẹ̀ ń sọ? Please, please, I need answers.
Ó sọ̀rọ̀, ó sọ fún Arámidé ni.
Tell me what? Sọ fún mi sí kí ni?
Kí ló tó sọ ń pò tí bímọ rí?
What? Bukky Olọ́mọ. Bukky Olọ́mọ.
Ẹ káàbọ̀ sí abala ìbéèrè wa tòní. Ìbéèrè wa tòní ni: kí ni orúkọ bàbá ọmọ Búkì? Ǹjẹ́ o mọ̀? Tí o bá mọ̀, fi ìdáhùn rẹ ránṣẹ́ sí orí aago wa 09076345510. Lẹ́ẹ̀kan sí, 09076345510.
Ẹ má pe aago wa o, text message ni o, àbí kí ẹ kàn sí wa lórí Facebook handle wa, PMC Naija.
Tàbí kí ẹ pàdé wa lórí Instagram handle wa, Jolokoto Community.
A ó máa retí yín o.
Ètò yìí wá láti Population Media Center, PMC.
Jòlókòtò.